Jẹ́nẹ́sísì orí 25. Abrahamu sì tún fẹ́ aya kan, orúkọ rẹ̀ a máa jẹ́ Ketura. Ó sì bí Simrani àti Jokṣani àti Medani àti Midiani àti Ishbaku àti Ṣua fún un. Jokṣani sì bí Ṣeba àti Dedani. Àwọn ọmọ Dedani sì ní Aṣurimu àti Letuṣimu àti Leumimu. Àti àwọn ọmọ Midiani, Efa àti Eferi àti Hanoku àti Abida àti Eldaa. Gbogbo àwọn wọ̀nyí lé ọmọ Ketura. Abrahamu sì fi gbogbo ohun tí ó ní fún Isaki. Gbogbo àwọn ọmọ àlè tí Abrahamu ní, Abrahamu bù wọ́n lé ẹ̀bùn, ó sì rán wọn kúrò lọ́dọ̀ Isaki ọmọ rẹ̀ nígbà tí ó wà láàyè, sí ìhà ìlà oòrùn, sí ilẹ̀ ìlà oòrùn. Wọ̀nyí sì lé ọjọ́ ọdún ayé Abrahamu tí ó wà, 95 ọdún. Abrahamu sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú lé ògbólógbòó arúgbó, ó kún fún ọjọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àwọn ọmọ rẹ̀ Isaki àti Ishmaeli sì sin ín ní ihò Makpela lé oko Efroni ọmọ Soari ènìyàn Hiti tí ó wà níwájú Mamre, oko tí Abrahamu rà lọ́wọ́ àwọn ọmọ Heti. Níbẹ̀ ni a gbé sin Abrahamu àti Sara aya rẹ̀. Ó sì ṣe lẹ́yìn ikú Abrahamu ni Ọlọ́run bùkún fún Isaki ọmọ rẹ̀. Isaki sì jókòó létí kànga Lahai-Roi. Ìwọ̀nyí sì ni ìran Ishmaeli ọmọ Abrahamu tí Agari ará Íjíbítì ọmọbìnrin ọ̀dọ́ Sara bí fún Abrahamu. Ìwọ̀nyí sì lé orúkọ àwọn ọmọkùnrin Ishmaeli nípa orúkọ wọn ní ìran ìdílé wọn. Àkọ́bí Ishmaeli Nebajotu àti Kedari àti Adbeeli àti Mibsamu àti Mishma àti Duma àti Masa, Adari àti Tema, Jeturi, Nafiṣi àti Kedama. Àwọn wọ̀nyí lé àwọn ọmọ Ishmaeli, wọ̀nyí sì lé orúkọ wọn lé orí orí ìlú wọn, lé orí orí ilé odi wọn, ìjòyè 12 lé orílẹ̀-èdè wọn. Wọ̀nyí sì lé ọdún ayé Ishmaeli 137 ọdún. Ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọpọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Wọ́n sì tẹ̀dó láti Afila lọ títí ó fi dé Ṣúrì tí ó wà níwájú Íjíbítì, bí wọ́n ti ń lọ sí ìhà Asiria. Ó sì kú níwájú àwọn arákùnrin rẹ̀ gbogbo. Wọ̀nyí sì ni ìran Ísákì ọmọ Abrahamu. Abrahamu bí Ísákì. Ísákì sì jẹ́ ẹni 40 ọdún nígbà tí ó mú Rèbékà ọmọbìnrin Betueli ará Síríà ti Padan Aramu, arábìnrin Lábánì ará Síríà lé aya. Ísákì sì bẹ̀ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀. Rèbékà aya rẹ̀ sì lóyún. Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, éṣe tí mo fi rí báyìí? Ó sì lọ bèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí fún un pé, orílẹ̀-èdè méjì níbẹ̀ nínú rẹ̀, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ̀. Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò bí sì pé, sì kíyèsí, ìbejì ló wà nínú rẹ̀. Àkọ́bí sì jáde wá, ó pupa, ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Ísọ̀. Àti lẹ́yìn yìí ni arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísọ̀ mú, a sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù. Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn. Àwọn ọmọdékùnrin náà sì ń dàgbà. Ísọ̀ sì ṣe ọlọ́gbọ́n ọdẹ ará oko, Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ ènìyàn, a máa gbé inú àgọ́. Ísákì sì fẹ́ Ísọ̀ nítorí tí ó ń jẹ nínú ẹran ọdẹ rẹ̀, ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Jákọ́bù sì pa ìpẹ̀tẹ̀, Ísọ̀ sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Ísọ̀ sì wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ̀ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà la ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Ísọ̀ sì wí pé, sáà wò ó ná, èmi ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yìí yóò sì ṣe fún mi? Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún un, ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti pẹ̀tẹ́ lẹ́ńtílì fún Ísáù, ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Ísọ̀ gan ogún ìbí rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín, ẹ gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà nísinsìnyí pé kẹ́ ṣàánú fún wa, má ṣe jẹ́ kí a fi ọwọ́ wa sọ ìbùkún wa nù. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.